Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá wa tọrọ fún bàbá òjàre. Ẹ bá wa tọrọ fún Elégùṣì kó pẹ́ láyé. Ẹ bá wa tọrọ fún bàbá òjàre. Ẹ bá wa tọrọ fún Adéṣíkù kó pẹ́ láyé. Àdó àwọn méjèèjì ló mọ̀rẹ́ o. Àdó.
Oríyọmí. Ìyá kì máa ní kí ẹ ò ọba tó yọ mí. Ọba kọ́sì ní kí ẹ. Ọba ìlú Ìṣọ́. Ọba Adébọ́lá Elégùṣì mi o. Ọ̀rẹ́ kí mi jà bí ó nílẹ̀ òbí mi. Adébọ́lá Adébọ́lá ní kẹsà yìí mi o. Ọmọ Elégùṣì. Ọ̀làníyá fún bàbá Adébọ́lá bàbá o. Òun lànà kì í rọ̀. Elégùṣì tó ẹ bá wa tọrọ fún bàbá ọjà rẹ̀. Ẹ bá wa tọrọ f'Elégùṣì tó pẹ́ láyé. Bàbá o, ọmọ mi rẹ̀. Àwọn méjèèjì ló wọlé o. Àná o, ó lè dìde. Àwọn méjèèjì ló wọlé o. Àìdí àrọ́bà bí òpòlè méjì Elégùṣì ọba ìkàtẹ́. Òpòlè méjì l'Elégùṣì àbá Akínsùnù. Ọlọ́run ọba kò ní pa wá ká tó kú. A ò ní wọ̀ ẹ̀jẹ̀ níbùdó ọ̀rọ̀. Ojú ọ̀rọ̀ ni bí ìdákú. Òòṣà òkè òun òṣùwà. Nínú oṣù kọ́lé ní ìmọ̀lẹ̀ ráyè. Ọ̀rọ̀ ṣírí Bàṣírù ẹ ṣe ẹkú àdúrótì tí yín náà ò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba Bàṣírù. Ire gbogbo tó ń bẹ lọ́wọ́ ẹ̀ kò ní bá ọmọ ẹ̀ lọ́wọ́. Òun ọkọ̀ Bàṣírátù, òkú àdúrótì, òkú ìfọmọnìyàn ṣe. Àwọn vice president Yẹmí ọmọ Ọ̀ṣínbàjò. Ọ̀rọ̀ ṣírí Bàṣírù ọmọ Fákọ̀rẹ́lẹ́. Méjì lẹ́kùn kú lọ nígbó, bí ò lè rá, bí ò lè pa, kì í ṣolúwe, olúwe, kì í ṣolúwe, ló máa lẹ́kùn ní bùbá abẹ́rẹ́ kó tó máa tẹ̀. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o, ìlú Èkó kì í yàtọ̀, àwọn yìí ṣọlá ṣọ bẹ́ẹ̀ lórí o. Ìsàlẹ̀ Èkó tí wọ́n yàtọ̀, àwọn yìí ṣọlá ṣọ. Aláàjì bá ṣì wù mí, ọmọ bá kọ́ ilé ní ọkọ̀ Bàṣírà. Fakóredé, Fakóredé. Àlàmú Bàṣírù, Fakóredé. Àlàmú Bàṣírù, Fakóredé. Ọkọ̀ Bàṣírà, Fakóredé. Àlàmú, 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 Àlàmú. Fakóredé, Àlàmú. Fakóredé, Àlàmú. Fakóredé, Àlàmú. Fakóredé, Àlàmú. Fakóredé, Àlàmú. Ọkọ̀ ajá lọ sílẹ̀kùn. Ṣẹ̀mí àbá sí ìbámu. Àṣírà tó bá àwọn ayọ̀ Fakóredé. Ọjà Bàṣírà. Àlàmú ní Bàṣírù. Ààrẹ mẹ́ta jókòó. Gbogbo ti kàdé.
District Oil Limited. Ilé ní lọ́pọ̀ òjò lọ́pọ̀ àgbàdo. Wọ́n kọ́ abẹ́kẹ́ bá sí ìrẹ́tù. Àlámú ọmọ bá gbọ́dọ̀. Wọ́n lọ bàbá Zainab. Bàbá Kọ̀njọ́mẹ́tì. Bàbá Bàṣírù jù ní ọmọ bá gbọ́dọ̀. Òyìnbó yẹn kò àlàmú. Àwọn tani. Àwọn vice president Yẹmí ọmọ Ọ̀ṣínbàjò. Ọmọ Ọ̀ṣínbàjò Yẹmí. Ìyẹn lọ́wọ́ ṣe bàbá Buhari. Ẹni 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 àlàmú. Àlàmú ọmọ bá kọ́ lé. Bàṣírù Àlàmú ọmọ bá kọ́ lé. Ọkọ̀ àbẹ̀kẹ́ yàrá Bàṣírà. Gbogbo ọmọ bá wọ́n sí mọ́tò Bàṣírà bẹ́bí. Abẹ́kẹ́ ẹ̀mí ẹ̀dá. Bàṣírà tù mí o, ayé ọkọ ẹ̀mí ọ̀rẹ́ ọkọ ẹ̀mí. Àlọ́dọ̀ bí gbọ́dọ̀ ìbọ̀ kò má yà yóò má dà Bàṣírà. Ayé bá kọ́ lọ́wọ́ ní Bàṣírà. Àlàmú ọmọ bá kọ́ lé. Bàbá Dr. Bashir, òyìnbó ẹlẹ́pọ̀ Àlàmú. Bàṣírù ọkọ̀ Bàṣírà. Èmi Àlàmú, Àlàmú, ọ̀làlàlàmú. Èmi Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́, ọ̀làlàbẹ̀kẹ́. Àbẹ̀kẹ́ ajá Bàṣírà. Aya Àlàmú. Aya bàbá mi Àlàmú Bàṣírù. Àbẹ̀kẹ́ Bàṣírà tì mí. Ọ̀rọ̀ bí ẹkùn Olúwa. Àbẹ̀kẹ́ ọ̀rọ̀ bí ẹ ṣe Olúwa Èdùmàrè. Ọba náà bá máa bí sọ̀rọ̀ ẹ̀. Àbẹ̀kẹ́ Bàṣírù ọba kọ́ èdè. Àbẹ̀kẹ́ èmi ni wọ́n bá àgbàrá wọn. Ìyá ni wọ́n dá wọn. Wọ́n bá àgbàrá wọn. Ìyá ni wọ́n dá wọn. Àbẹ̀kẹ́ ẹgbẹ̀rún ọ̀tọ̀ṣì tó ń yọ lọ́wọ́ lọ́bì. Èmi ni wọ́n dá pa wọn. Ẹgbẹ̀rún ọ̀tọ̀ṣì tó ń yọ lọ́wọ́ lọ́bì. Èmi ni wọ́n dá pa wọn. Ọlọ́run máa bá àlàyé Àlàmú. Ọba lọ́wọ́ máa bá àbàsílẹ̀ àṣírí. Ọ̀rọ̀ bí ẹkùn ọ̀rọ̀ mi ó ṣe Olúwa Èdùmàrè. Ọba náà bá mi sọ̀rọ̀ ẹ̀. Bàbá bá ṣe àlàálà mọ́. Ọkọ̀ àbẹ̀kẹ́ bá ṣe àlàálà mọ́. Àbúbàjẹ́ òdòdó, òdòdó. Àbúbàjẹ́ òdòdó. Ẹnu lásán lọ́dọ̀ gbogbo ṣe bàjẹ́. Ìmàkúrú ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.